Lẹ́ẹ̀kan sí i fún àǹfààní tí Ọlọ́run fún wa láti tún padà wá sí orí afẹ́fẹ́ pẹ̀lú yín. Orúkọ mi ni Oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti inú ìjọ Faith Baptist Church. A dúpẹ́ fún àǹfààní tí Ọlọ́run fi fún wa láti máa wá sí orí móhùnmáwòrán yìí lọ́sọ̀ọ̀sẹ̀ láti máa wàásù òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ní ọ̀sẹ̀ tó lọ, à ń tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ tí a pe àkórí rẹ̀ ní ẹ̀kọ́ láti inú ìgbéyàwó àkọ́kọ́. Àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ nínú ìgbéyàwó àkọ́kọ́. A jẹ́ kó yé wa ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn wípé ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni ò jẹ́ tó yẹ kó jẹ́ nítorí pé a tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé a tẹ̀lé ìdarí ọ̀rọ̀ Ọlọ́run. Mo sọ pé tá a bá fẹ́ ní ìdílé tó yẹ ká ní, a gbúdọ̀ mọ̀ bí kí ni pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa gan, kí ni ìdarí ọ̀rọ̀ Ọlọ́run, kí ni Ọlọ́run fẹ́ ká ṣe, kí làwọn àmúyẹ tọ́lọ́run fẹ́ kí ó hàn nínú ayé wa. Àkọ́kọ́ ni pé a gbúdọ̀ lè tẹ̀lé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ. A wá wò pé àwọn àmúyẹ wà, àwọn ìlànà wà tá a rí kọ́ nínú Bíbélì, nínú Genesis nípa ìgbéyàwó àkọ́kọ́ tó lè ran ìdílé wa lọ́wọ́. Àwọn kíyèsára wà tó yẹ ká kíyèsára débi pé táwa gan bá kíyèsára lórí wọn, ìdílé wa, ìgbéyàwó wa, ilé wa, ọjọ́ ọ̀la wa yóò dára. Báwa tá ẹ̀yin tẹ́ bá sì ti ń ṣègbéyàwó, àǹfààní ńláǹlà ni yóò jẹ́ fún yín láti kẹ́kọ̀ọ́ tó yẹ kẹ́ ẹ kọ́ kẹ́ ẹ tó wọnú ìgbéyàwó. Torí ọ̀pọ̀lọpọ̀ lónìí wọ́n wọnú ìgbéyàwó tán ni wọ́n ṣẹ̀ mọ́ wá wò pé àṣẹ bó ṣe rí nì. Ṣùgbọ́n tẹ́ ẹ bá mọ àwọn àmúyẹ tó yẹ kẹ́ ẹ mọ̀ gan, bóyá yóò ràn yín lọ́wọ́ láti lè mọ̀ pé ẹni tó yẹ kí n fẹ́ ní irú ẹni tó yẹ kí n fẹ́ ní irú ìgbésẹ̀ tó yẹ kí n gbé nì. Mo gbàgbọ́ pé lọ́jọ́ iwájú Ọlọ́run ó fún wa láǹfààní láti tún ṣàlàyé fún àwọn ọ̀dọ́ wa nípa irú ẹni tó yẹ kí ọ̀dọ́ fẹ́, irú béèyàn ṣe lè mẹ́ni tó tọ́ láti fẹ́, béèyàn ṣe lè mẹ́ni tó yẹ láti fẹ́. Ṣùgbọ́n ní àti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn láti bẹ̀rẹ̀ nípa ẹ̀kọ́ tá a rí kọ́ nínú ìgbéyàwó àkọ́kọ́. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo mú fún wa, tí mo sọ fún wa ní pé a rí èrè ìdí ìgbéyàwó, that we saw the purpose of marriage. A rí ète ìgbéyàwó pé kí ni ìgbéyàwó wà fún gan. Kí la sì rí pẹ̀lú èrè ìdí ìgbéyàwó? A rí pé ìgbéyàwó wà fún ìbákẹ́gbẹ́, àbáṣe, for companionship. A rí pé Ọlọ́run dá ìgbéyàwó pé ká lè jọ kéèyàn kàn mọ́ dá wà, kó lè rẹ́ni tí yóò mọ bákẹ́gbẹ́, wọ́n jọ mọ rìnrìn àjò ayé. Pé tí ìgbéyàwó wà fún nìyí ní ète ìgbéyàwó. A wá rí pọ̀pọ̀lọpọ̀ lónìí tí wọ́n gbéyàwó ni wọ́n tún dá wà, ni wọ́n ń dá gbé, ni wọ́n ń dá sọ̀, ni wọ́n ń gbọ́nà jíjìn, wọ́n ń fìyàwó lẹ̀ ń bí, wọ́n fọkọ lẹ̀ ń bí. Èrèdí ìgbéyàwó kọ́ leléyìí. Ète ìgbéyàwó tá a bá mọ̀ ọ́, á ti mọ̀ pé gbogbo ohun tó wù ká mọ̀ là kọjá, èmi àtìyàwó mi, èmi àtọkọ mi, àyà mọ̀ forí rọ ni. Mo gbà ọ̀pọ̀ Ọlọ́run ó fún wa lálùyọ. Bó bá tiẹ̀ jẹ́ pọ́kọ àbíyàwó ìrìn àjò yóò jẹ́ fún wọn gba àgbà díẹ̀, kì í ṣe pé ó ti dàbí ẹni pé fún 30 ọdún ó lé díẹ̀ bẹ́mi ó ṣe wà nù, ìwọ náà mọ̀ wá bí èmi ó kàn mọ́ wá bọ́ ọ lọ́tùn lósì. Torí pé ète ìgbéyàwó òun ni kájọ kẹ́gbẹ́. Ẹ̀ẹ̀kejì tá a rí nípa ète ìgbéyàwó òun ni pé ó wà fún ìbánisọ̀rọ̀, pé kí ó mọ̀ dàbẹ́ ni pé èmi nìkan mo dá wà, mi ì lálábàásọ, mo gbúdọ̀ lálábàásọ. Ìgbéyàwó sì fààyè fún eléyìí láti ní ẹni tẹ́yìn ó bá sọ̀rọ̀, tá a lè jọ mọ́ fọ̀rọ̀ jómi tọrọ ọ̀rọ̀ tọrọ wo lè yéra wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló wà lónìí tó jẹ́ wípé wọ́n kàn wà nínú ìgbéyàwó ni wọ́n bára wọn sọ̀rọ̀. Ọkọ ìráyè fún ìyàwó láti sọ̀rọ̀, ìyàwó ìráyè fọ́kọ láti sọ̀rọ̀. Tí wọ́n bá máa sọ̀rọ̀ nísìn, ọ̀rẹ́ ìta ni, ọ̀rẹ́ kan ni, ìyàwó lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́, bàbá ọkọ náà lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́. Bọ́pọ̀lọpọ̀ ìyàwó ṣe rí ìgbéyàwó ṣe rí lónìí nìyí. Kò fẹ́ẹ̀ sí ìgbéyàwó tó tẹ̀lé ìlànà Ọlọ́run. A sì ráwọn àmúyẹ yìí nínú Bíbélì. Ẹ lè lọ sórí ẹ̀yọ YouTube wa, Grace for Change lórí YouTube, tàbórí ẹ̀rọ YouTube tèmi náà, kẹ́ wo youtube.com/@stAkande. Ẹ lè wo àwọn tètà ti ṣe sẹ́yìn, àwọn méjì yòókù tá ti ṣe sẹ́yìn, ẹ lè wò níbẹ̀. Ṣùgbọ́n pọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ṣe rí nu, wọn lólùbásọ̀rọ̀. A sì rí àwọn ẹsẹ̀ Bíbélì tá a fi múlẹ̀ fún tí yóò ràn wá lọ́wọ́. A rí pé ète ìgbéyàwó fún ìbákẹ́gbẹ́, ìkejì fún ìbánisọ̀rọ̀, ẹ̀kẹta fún ìbálòpọ̀. Bíbélì fọwọ́ sí a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, a sì tún gbé yẹ̀wò nínú àwọn tètà ti ṣe sẹ́yìn.
Wípé ìgbà tó yẹ kí ìbálòpọ̀ kó wọnú ìgbéyàwó, kó wọnú láàrin, kó wà láàrin ọkọ àtaya, òun ni nínú ìgbéyàwó. Tí wọ́n bá jọ̀dọ̀ tó ò tí ì ṣègbéyàwó, kò yẹ kó o ní ìbálòpọ̀ o. Ó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run. O lè ṣe tó wu ayé, o lè ṣe tó bọ́ ẹran ara rẹ mu, ṣùgbọ́n mo ń sọ fún ọ pé o lòdì sọ́rọ̀ Ọlọ́run, ní tí Bíbélì sọnù. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé o fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run sọ wípé àgbà tádámù àti Éfà tọ́lọ́run mú wọn papọ̀, wọ́n wà ní òò, ojú ò tì wọ́n. Ojú yẹ kó ti ọ̀dọ́ tó bá jẹ́ kí ìṣègbéyàwó láti wà ní òò lójú ọkùnrin àbí lójú obìnrin. Eléyìí bọ́rọ̀ Ọlọ́run mu tá a sì ṣàlàyé lọ́sẹ̀ tó lọ. Àwo ète lọ́sẹ̀ 2 tó lọ, ète ìgbéyàwó ó wà fún ìbákẹ́gbẹ́, ó wà fún ìbásọ̀rọ̀, ó wà fún ìbálòpọ̀. Ẹ̀kejì tẹ́ a wò ó ní àwọn ìkíyèsára tá a nílò nínú ìgbéyàwó. Àwọn ìkíyèsára tá a nílò nínú ìgbéyàwó, àwọn nǹkan tó yẹ ká kíyèsára sí, tó yẹ ká sá fún, tó yẹ ká fọkàn sí, a gbé yẹ̀wò ní ọ̀sẹ̀ tó lọ. Kí la sì sọ? A ní ká sá fún àwọn àrékérekè èṣù. Ṣẹ̀rọ àrékérekè èṣù ló pọ̀ tó ń ba ọ̀pọ̀lọpọ̀ ìdílé jẹ́, tó ń ba ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó jẹ́ lónìí. Ìtẹ́sù fi dojúkọ ìgbéyàwó ni pé tóṣù bá ti lè mú ìdílé tó lè bàjẹ́, tó lè já wálẹ̀, ó mọ̀ pé kìí ṣe ìdílé nìkan ni ó kó bá, ó mọ̀ pé yóò kó bá ran tó ń bọ̀ lẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé nínú ìgbéyàwó Ádámù àti Éfà tí wọ́n jẹ́ òbí wa àkọ́kọ́ tí wọ́n ṣẹ̀, òun ni gbogbo táwa náà ń là kọjá lónìí báyìí. Mo sọ pé ká sá fún àrékérekè èṣù, torí èṣù máa ń kojú kọ ọ̀rọ̀ Ọlọ́run ni. Yóò ṣe lòdì, yóò jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ó lòdì sí wa. Ẹ̀rọ oríṣiríṣi àrékérekè èṣù la sì ń rí lónìí, táwọn míì ò mọ sọ̀rọ̀ pé ẹ wò ó, má finú tọkùnrin, má finú tóbìnrin. Mo lè má finú tọkùnrin, mo lè má finú tóbìnrin, ṣùgbọ́n ìyàwó mi nìyàwó mi, èmi fẹ́ finú tán wọn, torí èmi náà fẹ́ kí wọ́n finú tán mi, torí pé mo mọ̀ pé ìyẹn ló lè jẹ́ kí ìdílé wa jẹ́ kó jẹ́ tó yẹ kó jẹ́. Ìtí Bíbélì sì là sílẹ̀ nu, ó ní pé ọkọ àti obìnrin àtọkùnrin yóò papọ̀, wọ́n sì di kíni? Ọ̀kan ṣoṣo. Ó ní wọ́n ṣe méjì mọ́, wọ́n ti dẹyọ kan. Báwo la ṣe wá jọ́ kan tó jẹ́ pé àtúní lè bára wa sọ̀rọ̀, tí ní lè bára mi sọ̀rọ̀, tí ní lè pe èrò mi sí nǹkan tí mo fẹ́ ṣe? A rí pé ó máa ń dojú, èṣù máa ń dojúkọ ọ̀rọ̀ Ọlọ́run tá a bá ti sá fún. Ó sì máa ń fẹ́ ẹni tó ti ṣáko lọ kúrò ní ọ̀rọ̀ Ọlọ́run, ó máa ń fẹ́ fà wọ́n mọ́ra ni, toró mọ̀ bó ṣe lè bá wọn tó jẹ́ pé wọ́n fi wá gbọ́ sí tiẹ̀, tí ète Ọlọ́run fún ìdílé wọn tí ò fi ní wá sí ìmúṣẹ. A rí ní ìwé Genesis orí 3 ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 3 yẹn, a rí pé ìtẹ̀sù ṣe fún Éfà nu, ó wò ó pé Ọlọ́run kò fẹ́ kẹ́ ẹ jẹ́, kẹ́ ẹ mọ́ bá gbọ́n ni, kẹ́ ẹ mọ́ bá dàbí rẹ̀, toríjọ́ ẹ bá jẹ́ ẹ gbádùn. Ó rí pé Éfà ó ti fi nǹkan kan kún ọ̀rọ̀ Ọlọ́run. Kí ló fi kún? Ó fi kún pé Ọlọ́run ni a mọ́ fọwọ́ kan èso, pé tá a bá fọwọ́ kàn á kú. Ọlọ́run ò sì ní wọ́n mọ́ fọwọ́ kan èso. Ìyìn tó ní wọ́n mọ̀ ṣe ni kí wọ́n mọ̀ jẹ. Ìgbà tẹ́sù ti rí pé ó ti di aṣáko, ó kàn mú ni. Ká ẹ má wọ́rì, tó bá jẹ́ ìtọ́lọ́run sọ ní pé tẹ́ ẹ bá jẹ́ ẹ dàbí Ọlọ́run. Ṣe mọ̀ pé ó ti bẹ̀rẹ̀ sí mọ́ lo ọ̀rọ̀ lòdì sí. Bẹ́ẹ̀ ni fáwa náà tá a bá ṣọ́ra ká jẹ́ kí ìdílé wa kó jẹ́ ẹni tó jẹ́ pé yóò mọ̀ sá fún àrékérekè èṣù nípa ọ̀rẹ́ ni, nípa àwọn ẹbí gangba míì ni, tó jẹ́ pé wọ́n sọ ohun tó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run láti sọ fún wa pé ẹ ṣe báyìí, ẹ ṣe ò ṣe ṣe báyìí, ò ṣe ṣe báyìí, ní tó lòdì sọ́rọ̀ Ọlọ́run, ẹ mọ̀jà á gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni ká tẹ̀lé. Ẹ já sá fún ọ̀rọ̀ àrékérekè èṣù. Ẹ̀kejì tí mo rí ní abẹ́ àwọn nǹkan tá a nílò láti kíyèsára fún òun ni pé ká jẹ́ ẹni tó máa ń fi ọ̀rọ̀ tó ra wa létí ká tó ṣèpinnu. Relate your thought to your soulmate. Òun ni tó bá jẹ́ pé Éfà fi ọ̀rọ̀ yẹn tó ọkọ rẹ̀ létí kó tó gbégbèsè, ẹ mọ̀ pé wọ́n ní Jésù tó rọ́lọ́run sọ fún wa pé Ádámù ò kò gbàtàn jẹ, àtàn jẹ, Éfà látàn jẹ, òun ló jẹ̀bi. Ádámù jẹ èso nítorí pé ó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ ni. Ṣùgbọ́n ẹ wò, tó bá jẹ́ pé ó fi tán tó létí, ṣe mọ̀ pé kò ní sí wàhálà tó bá wọn? Ṣe mọ̀ pé ó ṣeé ṣe kọ́kọ́ rẹ̀ ní irọ́ o, ní ìgbà tí Éfà ń sọ pé Ọlọ́run ní a mọ̀ fọwọ́ kàn, Ádámù sọ pé Ọlọ́run ní ká mọ̀ fọwọ́ kàn, ṣùgbọ́n ní a mọ̀ ṣe jẹ́ ni, yóò lè fi ọ̀rọ̀ yéra wọn. Ní tó kó pọ̀pọ̀lọpọ̀ ìdílé lónìí nìyí, wọn fọ̀rọ̀ wérọ̀ mọ́. Ìyàwó fẹ́ ṣe tiẹ̀, ọkọ fẹ́ ṣe tiẹ̀ ni, ó wá ń da ìdílé rú lónìí. Tó bá sì dàrú, kò iṣẹ́ yìí nìkan ni ó mọ̀ lórí rẹ̀, ó ń kó báwọn ọmọ, Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ń yàyàkuyà lónìí níta nítorí pé ìyá àti bàbá ò jẹun tó yẹ kí wọ́n jẹ, torí wọn fìmọ̀ ṣọ̀kan láti bọ́, láti tọ́ ọmọ, wọn fìmọ̀ ṣọ̀kan láti wò ó pé ìwà báwo lọ́lọ́run ṣe fẹ́ kọjú ọ̀la àwọn ọmọ yìí rí, torí pé ìyá ní orí kunkun tiẹ̀, bàbá lórí kunkun tiẹ̀, wọ́n ń ṣe lòdì sọ́rọ̀ Ọlọ́run. Tá a bá máa ń fi ọ̀rọ̀ wéra wa, àwọn ọmọ ẹ̀, báwo ni ká ṣe tọ́, báwo ni ká ṣe ṣe, ṣe mọ̀ pá lè pàmọ̀ pọ̀. Ẹ̀ẹ̀kẹta tá a fẹ́ wò lálẹ́ yìí àti kẹrin, òun ni ìrora tó wà nínú ìgbéyàwó. Ìrora tó wà nínú ìgbéyàwó. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Genesis orí 3 láti ẹsẹ̀ 6 yẹn sí ẹsẹ̀ 20. Bíbélì sọ pé nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ, àti pé ó sì dára fún ojú, àti igi tí ń fẹ́ láti mú ni gbọ́n, ó mú nínú èso rẹ̀, ó sì jẹ, ó sì fún ọkọ rẹ̀ pẹ̀lú rẹ̀, ó sì jẹ. Ojú àwọn méjèèjì sì là, wọ́n sì mọ̀ pé wọ́n wà ní ìhòhò, wọ́n sì gan ewé ọ̀pọ̀tọ́ pọ̀, wọ́n sì dá ìbàǹtẹ́ fún ara wọn. Wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run ó ń rìn nínú ọgbà ní ìtura ọjọ́. Ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run láàrin igi ọgbà. Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù, ó sì wí fún un pé, níbo ni ìwọ wà? Ó sì wí pé, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí nítorí tí mo wà ní ìhòhò, mo sì fi ara pamọ́. Ó sì wí pé, ta ni ó wí fún ìwọ pé ìwọ wà ní ìhòhò? Ìwọ ha jẹ nínú igi ìnì nínú èyí tí mo pa láṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ? Ọkùnrin náà sì wí pé, obìnrin tí ìwọ fi pẹ̀lú mi, òun ni ó fún mi nínú èso igi náà, èmi sì jẹ. Olúwa Ọlọ́run sì bi obìnrin náà pé, èwo ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé, ejò ni ó tàn mí, mo sì jẹ. Olúwa Ọlọ́run sì wí fún ejò náà pé, nítorí tí ìwọ ti ṣe èyí, a fi ìwọ bú nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́. Inú rẹ ni ìwọ ó máa fi wọ́, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ ó máa jẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Èmi ó sì fi ọ̀tá sáàrin ìwọ àti obìnrin náà, àti sáàrin irú ọmọ rẹ àti irú ọmọ rẹ. Òun ó fọ́ ọ lórí, ìwọ ó sì pa á ní gìgísẹ̀. Fún obìnrin náà ni ó wí pé, èmi ó sọ ìpọ́njú àti ìlóyún rẹ di púpọ̀. Ní ìpọ́njú ni ìwọ a máa bímọ, lọ́dọ̀ ọkọ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí, òun ni yóò sì máa ṣe olórí rẹ. Ó sì wí fún Ádámù pé, nítorí ìwọ gba ohùn aya rẹ gbọ́, tí ìwọ sì jẹ nínú èso igi náà, nínú èyí tí mo ti pa àṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, a fi ilẹ̀ bú nítorí rẹ, nínú ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ ní ọjọ́ ayé rẹ gbogbo. Ẹ̀gún òun òṣùṣù ni yóò máa hù jáde fún ọ, ìwọ ó sì máa jẹ ewéko ìgbẹ́. Ní òógùn ojú rẹ ni ìwọ ó máa jẹ títí ìwọ ó fi padà sí ilẹ̀, nítorí inú rẹ̀ ni a ti mú ọ wá, erùpẹ̀ ṣáà ni ìwọ, ìwọ ó sì padà di erùpẹ̀. Ádámù sì pe orúkọ aya rẹ̀ ní Éfà, nítorí òun ní í ṣe ìyá alààyè gbogbo. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín. A gbàdúrà pé kẹ́ ẹ túbọ̀ fi ọ̀rọ̀ yín túmọ̀ ní ọkàn wa, kẹ́ ẹ jẹ́ kó jẹ́ ìbùkún fún ayé wa. Ògo àtọlá ní forúkọ yín, Jésù Olúwa wa. Àmín. Mo ní ẹ̀kọ́ tá a rí kọ́ nínú ìgbéyàwó àkọ́kọ́, òun là ń gbéyẹ̀wò. A ti yànnàná rẹ̀, a ti ṣe ìfáàrà rẹ̀ níbẹ̀rẹ̀, torá ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn, òun la ti ṣe. Ṣùgbọ́n tètè tá à ń wò lálẹ́ yìí, òun ni ìrora tó wà nínú ìgbéyàwó. Ìrora tó wà nínú ìgbéyàwó. A ti wo àwọn èrèdí ìgbéyàwó, ète ìgbéyàwó, the purpose of marriage. A ti wo àwọn àkíyèsí tó yẹ ká kíyèsára nínú ìgbéyàwó, the precautions that are needed in marriage. Ète tá ń wò lálẹ́, ète tá ń wò lálẹ́ yìí, òun ni the pains from marriage. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ń la ìrora kọjá, ló ní ìrora tó máa ń là kọjá. Kò sì sí ìgbéyàwó tí ò ní nírora rẹ̀ tí ó là kọjá ní àkókò kan àbó mìíràn. Kò rọrùn fún ẹni méjì láti gbé pọ̀ láti jọ́ kan ṣoṣo torí inú ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ láti jáde. Ó máa ń ṣeé ṣe tó jẹ́ wípé àti ẹ̀ ti mọ́ra wa, ó máa ń nira nígbà mìíràn. Ojú ọ̀nà tá a bá ń wọra wa lójú ọ̀nà nígbà wà lójú ọ̀nà tá a ṣàfẹ́sọ́nà, ó máa ń rọrùn láti wò pé yóò rọrùn fún mi, yóò rọrùn fún mi. Ṣùgbọ́n nígbà tá a bá jọ ń gbé lọ́kọ láya, á ṣe mọ̀ mọ̀ wá ara wa ni. Ẹ wo ẹni tẹ́ ẹ pàdé nígbà tí ẹ fẹ́ fẹ́ra yín, bóyá ọmọ 30 ọdún ló wà nígbà tẹ́yìn náà wà lọ́mọ 30 ọdún àbọ̀mọ ọdún 4, bó bá ṣe jẹ́ lẹ́sẹ̀ pàdé. Ẹ wo ìgbé ayé tó ti gbé láti ìgbà yẹn nínú ilé bàbá rẹ̀. Ó ti ní ìwùwàsí rẹ̀, ó ní bó ṣe fẹ́ ṣe nǹkan, ó ní bó ṣe fẹ́ wùwà sí kó tó dípẹ́ wá jọ nípòkè o, àjọ fẹ́ra wa o. Ṣe mọ̀ wípé kó àtẹ̀ tó sọ pé ní ti èrò èèyàn o, ká tó sọ pé màá lè sọ pé mo mọ ẹni yìí, mo mọ̀ wá rẹ̀ dáadáa, mo lè bá gbé dáadáa, yóò tún fẹ́ẹ̀ tọ́gbọ̀n ọdún tó ti kọ́kọ́ lò sẹ́yìn o láṣẹ fi mọ wò bá ṣe mọ bára wa gbé, bára wa sọ̀rọ̀, báwa ara wa ṣe. Bọ́pọ̀lọpọ̀ wa gbúdọ̀ ṣe ṣe nu. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa là ń wò pé ìyàwó tí mo fẹ́, mo rò pé bí mo ti ṣe fẹ́ ọ bẹ́ẹ̀ náà ló yẹ kí ìwà wa papọ̀ lọ́jọ́ kan náà. Ọkọ tí mo fẹ́, mo rò pé bí mo ṣe fẹ́ bẹ́ẹ̀ náà ló yẹ kí ìwà wa papọ̀ lọ́jọ́ kan náà. Kò lè rí bẹ́ẹ̀, torí pé àwọn tí wọ́n bí nínú ilé kan náà gan, tí wọ́n bí nínú kan náà, ìyá kan náà ló bí wọn, bàbá kan náà ló bí wọn, ìwà wọn gan ò papọ̀. Àwa fẹ́ kí ẹni tó bí nínú ọ̀tọ̀ọ̀tọ̀, nínú ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀, tó ní bí bàbá rẹ̀ ṣe tọ́, bí ìyá rẹ̀ ṣe tọ́, a fẹ́ kí wùwà wa kó papọ̀. A máa ń rí eléyìí pé àwọn ìrora máa ń wà nínú ìdílé ìgbà mìíràn. Ìrora tó bá sì wọnú ìdílé yìí, ó máa ń tú ọ̀pọ̀lọpọ̀ ìdílé ká. Mi ìmọ̀ bí ìdílé tiẹ̀ ṣe rí, bóyá ìrora ó wọbẹ̀ nítorí ìyàwó rẹ̀, ìgbésẹ̀ tí ìyàwó rẹ̀ gbé àbótọ́kọ rẹ̀ gbé. Má jẹ́ kó jẹ́ pé pẹ́ǹtùká ni yóò wọnú ayé rẹ̀. Tá a bá wo inú tí Bíbélì sọ láṣálẹ́ yìí pẹ̀lú Ádámù àti ìwò látọ̀sẹ̀ 3 sẹ́yìn, a rí i pé Éfà ló kó báyé Ádámù. Ẹ wo ẹsẹ̀ 17, Genesis orí 3 ẹsẹ̀ 17, 17. Ó sì wí fún Ádámù pé, nítorí ìwọ gbà ohùn aya rẹ gbọ́, tí ìwọ sì jẹ nínú èso igi náà, nínú èyí tí mo ti pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, àfi ilẹ̀ bú nítorí rẹ, ní ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ ní ọjọ́ ayé rẹ gbogbo. Ìrora ńlá ni. Ìgbéyàwó máa ń ní àwọn àdójúkọ ńgbà mìíràn tó jẹ́ wípé bóyá torí ìgbésẹ̀ tó kọ́ gbé, àwọn ìpinnu míì wà. Mo mọ obìnrin kan, òun àtọkọ rẹ̀ sì jọ wà papọ̀ nígbà náà, ṣùgbọ́n gbogbo ohun tó ń tẹnumọ́ láti ìgbà wọn bẹ̀rẹ̀, ìjọ tó ti ń tẹnumọ́ jù, òun ní pé ah, mo mọ ibi tí ìbá ti dé lónìí tí ìbá ṣọkọ mi, mo mọ ibi tí ìbá ti dé lónìí, mo fẹ́ ṣèpinnu, mo fẹ́ lọ sí ìlú ọba ńgbà kan, ọkọ mi ni ò jẹ́ ń ṣe, ọkọ mi òun ni ò jẹ́ ń ṣe. Ìgbà yẹn ló ní á ṣègbéyàwó. Ṣé mo mọ̀ pé bí Nàìjíríà ò ṣe rí lónìí ni, bóyá àbá ti lọ ìlú ọba tí ìbá ti ṣàṣeyọrí. Bí mo ṣe wò ó, bóbìnrin yẹn ṣe ń sọ̀rọ̀ ńgbà yẹn ni mo ti ń wò ó pé ah, ṣé ìdílé yìí ó sì dúró? Torí bá a bá ṣe sọ, tá a sọ lọ, tá a sọ bọ̀, tí n bá tún ti gbà á mọ̀ràn pé báyìí ni ó tún ní mo mọ̀, ọkọ mi ni ò jẹ́ kó ṣe báyìí, tó bá jẹ́ báyìí ni ayé ìwọ ò bá ti dá. Ìdílé yẹn ti túká lónìí, ó ti túká lónìí torí ìrora tí wọ́n ń là kọjá. Ó jẹ́ kí ìyàwó mọ̀ wò pé kò bá ti dára fún wa, kò bá ti dára fún mi, tó bá jẹ́ pé mi ò lọ ṣègbéyàwó pẹ̀lú irú ọkùnrin bẹ́ẹ̀ tí mi ò gbọ́ sí lẹ́nu. Nígbà tí wọ́n ṣègbéyàwó yẹn, ìfẹ́ ni wọ́n sọ pé ó jẹ́ káwọn papọ̀ o. Ṣùgbọ́n gbà tó dàbí ẹni pé ìrora dé, torí gbéyàwó ń gbà mìíràn mọ́ mú ìrora dání. Ìgbà míì ó lè jọ́kọ tẹ́ ẹ jọ ṣègbéyàwó tẹ́, torí nìsín àwọn èèyàn ní àwọkọ tó níṣẹ́ lọ́wọ́, ìyẹn obìnrin yọkọ tó níṣẹ́ lọ́wọ́. Mo máa ń sọ fáwọn èèyàn, máa ní bó níṣẹ́ lọ́wọ́, Ọlọ́run ló máa ń jẹ́ kí iṣẹ́ yẹn náà tún dúró lọ́wọ́ ọkọ. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé lẹ́yìn ìgbà wọ́n ṣègbéyàwó ni wọ́n dọ́kọ dúró. Kí ló fẹ́ ṣe? Ṣùgbọ́n fáwọn ọ̀dọ́ tí ò tí ì ṣègbéyàwó, wọ́n sọ fún ọ pé ihun tó ṣe pàtàkì ni láti ní ọkọ tó láfojúsùn. Ṣùgbọ́n tí mo ń sọ ní ìgbà tí ìrora ìgbéyàwó dé nínú ìgbéyàwó àkọ́kọ́, ẹ já wò bí wọ́n ṣe ṣe. Ẹ rí pé nǹkan kan yà mí lẹ́nu.
Pé gbogbo bọ́lọ́run ṣe, Ọlọ́run fi Éfà bú, ó ní yóò lóyún, nínú ìlora ni ó lóyún. Ó fi Ádámù bú nínú gbogbo rẹ̀, ó sọ pé yóò fi ògùn ojú rẹ̀ ni ó ti máa jẹ. Ṣe mọ̀ pé tọ́lọ́run ò sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ ni pé Ádámù kọjú sí ìyàwó rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí í nà? Òwò obìnrin burúkú yìí, ìwọ kó bá mi, ó báyé mi jẹ́, ìwọ obìnrin yìí. Ṣe mọ̀ pé bọ́pọ̀lọpọ̀ ìdílé ṣe rí nu? Tí ìrora bá ti wọnú ìdílé, wọ́n bá di ẹrù yẹn, ọkọ sì bẹ̀rẹ̀ sí máa nà ìyàwó, àbí máa bínú sí ìyàwó, àbí kókò ló lé, àbí wóbìnrin míì lọ, òun ti ṣìfẹ́ láyé òun. Tàbí kó jẹ́ ìyàwó ni ó mọ̀ sọ bí obìnrin tí mo fi ṣàpẹẹrẹ, òun ti ṣìfẹ́, ó ti tán, ó ti múrora báyé òun. Bọ́pọ̀lọpọ̀ tó da ọ̀pọ̀lọpọ̀ ìdílé rú nì. Ẹ jẹ́ n sọ fún wa, ǹjẹ́ mọ̀ wípé ìdílé Éfà, wọn wulẹ̀ fi lẹ́yìn pé ó sọ fọ́lọ́run pé Olúwa, mo ti gbé ìgbésẹ̀ tí ò yẹ gé o, torí aya tó fún mi ni o. Tọlọ́run sì bá wípé o gbọ́ràn sí aya rẹ lẹ́nu, o ò bá ti mọ́ gbọ́rọ̀, o bá ti gbọ́ràn sí mi lẹ́nu, kó o dúró ṣinṣin. Àmọ́ tí ò bá ṣẹlẹ̀, ẹ mọ́ já wulẹ̀ ronú bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n Ádámù ò bá ti gbọ́ràn sọlọ́run lẹ́nu, gbogbo nǹkan ò bá tún yàtọ̀ jù báyìí lọ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ ẹ̀yìn fọlọ́run, àrí kádámù àtẹ́fà kọjú síra wọn kọ́ mọ ní pé ìwọ ló dá wàhálà lẹ́nu ayé mi. Torí ìrìn àjò ìgbéyàwó nígbà mìíràn ó máa ń mú ìrora dání. Tó bá sì mú dání, bóyá ó ṣẹ̀ sọ́dọ̀ ọkọ àbó ṣẹ̀ sọ́dọ̀ ìyàwó, ẹ ṣe wọ́ọ̀nà ojútùú lọ́dọ̀ Ọlọ́run láti sọ pé Olúwa jọ̀ọ́ bá wa mú ìrora ẹ̀ kúrò kí ìdílé wa tún láyọ̀. Kíkọ̀ ọkọ rẹ sílẹ̀ kọ́ ni ó jẹ́ kí gbogbo ẹ̀ dá o. Kíkọ̀ ìyàwó rẹ sílẹ̀ kọ́ ni ó jẹ́ gbogbo ẹ̀ dá o. Ẹ lè bára yín sọ̀rọ̀ láti sọ pé Olúwa ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú àti ní ìrora nù ìgbéyàwó, kí ni ìgbésẹ̀ tó yẹ ká gbé? Ìkẹrin tí mo fẹ́ mú wá tá a fi parí, òun ni agbára tó wà nù ìgbéyàwó. Agbára tó wà nù ìgbéyàwó. Ó ní ẹ wo ẹsẹ̀ 20 yẹn. Ẹsẹ̀ 20 yẹn sọ wípé Ádámù sì pe orúkọ aya rẹ̀ ní Éfà, nítorí òun ní í ṣe ìyá alààyè gbogbo. Ṣe rí nǹkan kan yà mí lẹ́nu bì pé lẹ́yìn ìrora tí Ádámù Éfà mú wá sínú ayé Ádámù, ẹ mọ̀ tí Ádámù tó tún wá sí ọkàn Ádámù ní ẹsẹ̀ 20 yẹn, ó ló sì pe aya rẹ̀ ní Éfà nítorí ó ní ìyá gbogbo alààyè gbogbo. Ìgbà yẹn ló tún fẹ́ mọ fún ní ìgbà yẹn ló ṣẹ̀ tún fẹ́ mọ fún ìyàwó rẹ̀ ní orúkọ lórúkọ tó dùn wò. Ló ṣe sọ pé ìwọ nìyá gbogbo wọn. Ẹ mo fẹ́ràn ìyàwó mi, ẹ ìwọ nìyá wọn, ẹ Éfà ni màá máa pè ẹ́, ìwọ nìyá alààyè gbogbo. Ẹ rí pé irú ìdílé bẹ́ẹ̀ ṣọ̀wọ́n. Tó bá tẹ̀ ṣẹlẹ̀ lọ́pọ̀ àwọn obìnrin gbà míì, àmọ́ mo pé obìnrin míì mọ́ tún fẹ́ farajìn tí ó tún ní màá tún gbogbo fọkọ orí tì í pọ̀ lọ́kọ mi, lóòótọ́ ọkọ mi mú wòrò abádìlé wa. Ṣùgbọ́n nígbà tó bá ṣẹlẹ̀ sọ́kùnrin, tó bá jọ́dọ̀ obìnrin ló ṣẹ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àìfẹ́ rí kí wọ́n ṣe bí Ádámù ṣe ṣe. Tóbìnrin mi bá múrora bádìlé wọn, àwọn wọn ní fímílẹ̀, ìwọ ló kó bá mi, ìwọ ṣáyà ni wọ́ ẹ. Ádámù ò ṣe bẹ́ẹ̀. Kàkà bẹ́ẹ̀ ni ẹsẹ̀ 20 ìgbà yẹn lÁdámù tún sọ pé Éfà láàmọ̀ pè ọ́, ìwọ nìyá alààyè gbogbo. Kò sọ fún wọn wípé, kò sọ pé ègún láàmọ̀ pè ọ́ torí ìwọ ló kégùn gbá gbogbo alààyè gbogbo. Kò sọ pé wàhálà láàmọ̀ pè ọ́ torí ìwọ ló kó wàhálà báyé òun. Kò sọ pé ìdààmú ni. Ó ní Éfà torí ìwọ nìyá gbogbo wọn. Ṣe rí tá a bá kẹ́ẹ̀kọ́ nínú ìdílé àkọ́kọ́, á mọ ète fún ìgbéyàwó, á mọ àwọn àkíyèsí tó yẹ ká kíyèsí, the purpose of marriage, precautions are needed in marriage. Á mọ àwọn ìrora tó lè wọnú ìdílé, the pains in marriage. Á sì mọ agbára tí ìgbéyàwó ní, powers of marriage. Ara ìgbéyàwó ní pé gbogbo tó wù ká mọ́ lọ là kọjá, kí a jọ gbò, ká jọ gbìmọ̀ pọ̀ ní ẹni méjì sàn ju ẹnìkan lọ. Tá a bá jọ gbìmọ̀ pọ̀, bó bá ti wù kí ìrora náà tó, a lè yọrí, a lè ṣàṣeyọrí nínú ìdílé wa, débi pé tó bá tiẹ̀ wù kó jẹ́, kò tún ní kó bá wọn ọ̀ràn tó ń bọ̀ lẹ́yìn. Mo ń gbàdúrà lálẹ́ yìí páàrí àwọn ìdílé tí ó ṣèpinnu láti sọ pé a fẹ́ tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run, a fẹ́ mọ ṣe tọ́lọ́run fẹ́ kó lè dára fún ìran wa. Bóyá wo ò tí wàá mọ Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, o ò tí ì gbàgbọ́. Tó o bá tí ì gbàgbọ́, o ò lè mọ bọ́lọ́run ṣe fẹ́ kó o ṣèdílé rẹ̀.
O nílò láti gbàgbọ́, mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí ọ, mọ̀ pé Jésù san gbèsè ẹ̀ṣẹ̀ rẹ, kó o sì gbàgbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. O lè wí tẹ̀lé mi tẹnu àtọkàn rẹ pé, Jésù Olúwa, dáríjì mi èmi ẹlẹ́ṣẹ̀, kó o gbà mí là, mo gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi, sọ mí dọmọ rẹ. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi, Jésù kú.